Justice for Mohbad, no justice, no peace. My people, make una come o. Hey, hey. Make una come hear ₦1 million matter o. Inside this Mohbad case, e don dey move to another level and another dimension. So many secrets just dey come out one after the other. I no wan take much of una time. Make una come, make we follow watch this one together. But before then, I still remember una humble girl Rekis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, I use God need beg una make una dey help us dey subscribe. Hit on notification bell so they go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
How her influence in terms of this justice for Mohbad, what she knows and how she's doing a lot of information to disrupt justice. So that I think that's why they are talking about it. It's
Ẹ wo àwọn ọ̀rọ̀ yẹn, ó dọ̀tí létí. I'm telling you, I'm telling you, kò yẹ. We are more than that.
I agree with you, and sincerely, I would have object for us to talk about it too. But because, like I said, a lot of people started coming up to say things, and when anything has to do with justice for Mohbad, we want to listen to it. And it's just that probably what I can say is that we should not dwell too
So this is has to do with justice.
Prince, Prince, please, I beg you.
much on it. Maybe we should not dwell too much on it.
Chairman, ẹ jọ̀ọ́, ẹ má bínú. Prince, I beg you in the name of the Lord. We are just creating an awareness here so that if Isabella comes to anybody's DM, you know you have to just block her and don't give her audience. I want me. Some people don't even know her. Until I never knew her until they send me those very dirty pictures. Me mo. Me mo.
She has not finished her mission. Ó sì ń ṣiṣẹ́ lọ. Tó sì ó sì ń ṣiṣẹ́ lọ.
And she has not finished her ayé yẹn á da Sister Alade. She's still at large. Mo ní kó wá rán yàn wá sínú justice yìí ni. Ṣé tó bá dọ̀la kó wá ṣèdí fún àwọn tí ò mọ̀ ni? Èmi sì mi ò mọ̀, but until gbàtọ́ send àwọn kinní yẹn fún mi. Ah, obìnrin yẹn dẹ̀ gbé gbogbo ìhòòhò ẹ̀ jáde, ìhòòhò tọmọ tọ́lọ́run fi dá. We need to create an awareness now. This is not why we are here. Èèyàn kú, ọmọlọ́mọ kú ní prime age ẹ̀.
Mummy Sharon, ẹ calm down, ẹ calm down.
Ẹ take it easy.
Ó yé mi. Ẹ wá ní ká má create an awareness. People has to know pé nǹkan kan ń ṣẹlẹ̀ nínú kinní wa. We don't have to indulge her. Ẹ má ká indulge ọmọdé yìí now. Ẹ ṣe.
Ẹ take it easy. Mi mọ̀ pé awareness lẹ́ ń create.
Awareness.
Òun náà ń create o.
But àgbọn tó ṣe ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ẹ káàsán.
Ẹ take it easy.
Sórí Tí wáyé pé kì í ṣe awareness, àbá máa bú wọn, Àbú ẹnì kankan náà méjì, both party, Àbú wọn.
Ajímọ̀nì, ẹ káàsán.
Ló pariwo báyìí.
Ànímọ̀ tí wá fún mi.
Prince,
Àbú wọn. They are not allowed to be abused. They are bá abuse wọn. So we are just talking about it to create awareness so that people will know. Èmi náà ló kàn báyìí, àwọn kan fi ń retí okó èmi náà níta báyìí tó bá lọ wọlé.
Aṣẹ́wó nìkan fún yẹn jọ, aṣẹ́wó nìkan fún fún.
God forbid. God forbid. God forbid.
Àwọn èèyàn mi dẹ̀ tún gbawó lọ́wọ́ girl yẹn.
Ẹ má dá lóhùn.
Wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀, ṣó dáa bẹ́ẹ̀? Wọ́n ń gbowó lọ́wọ́ ẹ̀, ṣó dáa bẹ́ẹ̀? Kó dà náà.
Ẹ ṣe tẹ rí nǹkan tẹ́mi fẹ́ sọ, ṣe rí mo tiẹ̀ láì nǹkan tó ṣẹlẹ̀ lórí lẹ́nìí. We ṣe rí Papariano fàjà gan, inú bí Papariano gan fún lórí ọ̀rọ̀ yìí. He was so so mad that ṣó yẹ kí wọ́n máa gbérò ọ̀rọ̀ báyẹn jáde, ó ti pọ̀ jù, and all in the name of Yomi, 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 Yomi. Everybody ṣáǹdà lórí Yomi. So he now vex. They raised ₦1 million for Yomi personally today. They raised ₦1 million and he said every month, and he even tẹ́yìn kan bá lè join òun tí mọ̀mí Mọ̀njọ́lá, everybody pé Yomi Yomi nìkan ló ń ṣiṣẹ́.
Ká máa ṣe nǹkan táwa ti ń ṣe àwa náà tá ti ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Ah, mo mọ, I said it.
Àwọn ò ní láti
I said it pé we are used to that, pé it's not new to us, and you know everybody, you will now see the genuinity.
Uncle Prince, ẹ má bínú sir, torí ẹ mo ṣe ní pé we have to discuss things like this. Ẹ jọ, kí ni reason tí wọ́n ṣe raise ₦1 million fún Mr. Yomi? Ẹ jọ, question ni. Ẹ enlighten mi, ẹ ṣàlàyé ẹ fún mi. Ẹ ṣé sir.
Okay, because banter yẹn ti pọ̀ jù fún Yomi. The question that people were asking like is that kí ni Yomi ṣe fún individual tó ń pe Yomi lólè? Ṣé Yomi jáyìn lólè personally?
But nobody could say it. Nǹkan tó tiẹ̀ tó wá bí nínú ni pé Sami Jojo tó wá ń fò káàkiri, tó tún ti wá lọ sọ́dọ̀ àwọn other parties yẹn, tó wá ń lọ sọ̀rọ̀ Yomi bẹ́ẹ̀, he was now vexed pé ok, ẹni wọ́n fún Yomi lówó ni, ok, àwa máa máa fún Yomi lówó báyìí, nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe, ó yẹ wá máa ṣe.
In addition to that, I think also, Yomi has an NGO, and an NGO usually is funded by
By the public,
by community, by public, by organization.
Organization, companies, yeah.
Some company just decide that every month, this particular amount will be going to this NGO just to support them. And some individual decide that every month, every time I get my check, this amount come directly to this NGO. So NGO usually, even if you look at VDM, he is also getting money from people as an NGO, and he just tell them the project is doing and carry people along. So it's not that you now come and tell NGO to come and do accountability and all that. So that is not, except if it's an individual that you have given a tax to do. But when you give money to NGO, and that's, I think that what he's trying to do is just to support the NGO to be able to do more, because this guy is doing a lot of things that is not, it doesn't even involve us. And we all know when it comes to things that has to do with Nigeria, there's a lot of money involved. You have to be able to mobilize people with money to get things done. And I think that is what is one of the reason why. And whatever happened have and now provoked that thing for him to do it, to get this started. That's what I think.
Yeah. And he's a good mission.
Please, please, ẹ jẹ́ kí n support yín bẹ́ẹ̀ because mo wà mẹ́gbà tí ọ̀rẹ́ fẹ́ bẹ̀rẹ̀, mo wà láti bẹ̀rẹ̀ program yẹn. Bọ́dọ̀ yẹn ṣe ṣẹlẹ̀ gangan ni pé Paparano ní pé òun ti sort ọ̀rẹ́ out láàrin Mr. Yomi àti Lady Aries, ní pé òun dẹ̀ ti ní kí Mr. Yomi apologize fún Lady Aries, pé wọ́n dẹ̀ ti ṣe bẹ́ẹ̀. Ìpolówó ẹbí náà dẹ̀ wá sí platform òun náà, pé olórí ẹbí náà dẹ̀ apologize, pé òun dẹ̀ ní pé kọjá kọ́rọ̀ yẹn parẹ́ mọ́lẹ̀. Ike wọn wá tún lọ sí, wọ́n wá ń lo opportunity nude tó wà ń ta, àwọn pictures sex tó wà ta, wọ́n wá fi ń ta olórí ẹbí àti Mr. Yomi, wọ́n wá fi ń dọ́gbọ́n attack wọn again. Pé lánàá, nǹkan tó bí òun ní apáta ni pé lánàá ọ̀dọ̀ MFM, Sam Jojo ó wà ńbẹ̀.
Sami Jojo, Yeah.
Àwọn anti justice wọ́n wà ń bẹ̀, àwọn tí bàbá náà wà ń bẹ̀. Wọ́n ní MFM wọ́n sọ pé wọ́n gbọ́dọ̀ bú Yomi lórí platform, wọ́n gbọ́dọ̀ bú Wùmí lórí platform òun àti ìyá Mohbad. So pẹ̀lú àwọn bàbá náà, wọ́n wá ń support ẹ̀. So wọ́n bú bàbá náà, wọ́n bú Wùmí, wọ́n bú ìyá Mohbad. So wọ́n ń bú Mr. Yomi ọgọ́ lọ́wọ́, focus lórí wọn fi sáà yẹn ta Mr. Yomi. Bàbá náà wá ní nǹkan tó bí òun ní ọgọ́ yẹn pé so ọ̀rọ̀ yìí tóun ti pa mọ́lẹ̀ pé kọ́ gbọ́ yìí wọ́n tún wá lọ́gọ́rọ́ wú jáde kọ́ tún mọ̀lẹ̀ fi drag Yomi pé tó bá kí tó owó yẹn gangan ló ń bí inú tó ń fún lẹ́yìn ṣe ń drag ẹ̀, pé àárọ̀ yìí òun tẹ̀ máa bínú lórí platform òun, òun máa raise ₦1 million bí báyìí personally, pé kọ́kọ́ fún ni, kò ní kó bí wọ́n fi ṣe anything, àwọn kò fẹ́ fún un pé kó fi gbádùn nǹkan tó bá wọn kó fi ṣe, pé nǹkan tó bá fẹ́ kú yẹn, tó fẹ́ kú nu wọn kó wá kú fún àwọn òun adé lè ṣe nǹkan tó bá fẹ́ ṣe kọ́ ṣe nǹkan tó ṣe eré ìṣòwò yẹn gangan fún ni ẹ̀, kò yẹ kí bí àmì tàbí wà ń bẹ̀ àbẹ́ anybody. Bàbá aláàrẹ̀ ogun ló wish láti ṣe nǹkan yẹn torí nǹkan tó ń ṣe òun náà mo sọ.
No, Mr. Yomi ò sí bẹ́ẹ̀.
Bàbá aláàrẹ̀ fúnra ẹ̀ ló wish láti ṣe bẹ́ẹ̀ pé òun fẹ́ wọ̀ tó fẹ́ wá ṣe ìgbà tó ń drag yẹn kọ́ wá drag mọ́, òun fẹ́ rí Yomi ò sí bẹ́ẹ̀ náà.
Ẹ Yomi ò sí bẹ́ẹ̀, ó tiẹ̀ Ìgbà tí Yomi dé later, ó ní kó má gbé Yomi gòkè, pé òun ò fẹ́ rí ọ, pé òun kàn fẹ́ ṣe, and which is good.
Bẹ́ẹ̀ni.
And Papano start with 100,000 naira, and I start with 30,000.
Good morning.
Bàbá ló fún ara ẹ̀, yes, ó donate 100,000 fún ara ẹ̀, yes.
Add money. Ẹ jọ̀ọ́, this will bring a lot of reactions from different people, and different questions will also be asked, which we don't have answer to. You get? So the money has been raised, it has been raised. Purpose tí wọ́n fẹ́ fi ṣe, tí wọ́n fẹ́ lò fún, ó ti serve ẹ̀. Alright? So please, let's, if I'm not, I'm sorry o, Ẹ jẹ́ ká kúrò lórí ẹ̀, ṣe get? Ẹ jẹ́ ká máa sọ nǹkan tó wà on board now, because ibi gbogbo àwa tá most of àwọn tó wà níbí náà wọ́n wà níbẹ̀ láàárọ̀, but a lot of people may not be able to react nítorí pé was same level of support for Yomi at that time. You get? So nísìnyí, after they don come back and come for they want to be coming to be asking questions. Kò really make sense. Wọ́n ti fún ní voluntary ni.
Kid Boss, it's just a voluntary gift from Papariano.
Let's like it. Let's talk about
Kid Boss, Kid Boss, mi ò accept yẹn. A ní láti sọ̀rọ̀ nípa ẹ̀. Ìdí ni pé tán bá bẹ̀rẹ̀ sí ní
Ẹ má dá Kid Boss lóhùn jàre. Ẹ nà ó.
Ó dọ̀ tán bá bẹ̀rẹ̀ sí
Tó bá bẹ̀rẹ̀ ìlú àgẹ̀, ṣé kọ́tà máa sọ ìlànà.
Ní iPod ló ń lò ní.
Kid Boss, ẹ yọ earpiece yín, àgbọ̀ yín, ẹ yọ earpiece yín.
Hello, can you hear me now?
Ẹ á là ń gbọ́ ẹ̀sìn.
Uncle Lati, I need you to understand something.
Yes, sir.
Maybe nítorí tó serious. Tí n bá ṣàlàyé lénìí dọ̀la,
Mi ní ó ṣàlàyé, mi ò ní ó ṣàlàyé. Ó ti yẹ mi ní ó mi ní
Kí ló dé tí ẹrù dragging ń bá yín? Ẹ̀rù dragging wọ́n bá yín fún èmi.
Ẹ̀rù dragging ò bá ẹ̀mí.
Ṣé mi mo ní live ni? Ṣé nítorí ẹ dúró, ẹ jọ̀ọ́, I want to get something right.
Ẹ bẹ̀ tí a máa sọ̀rọ̀ nípa ẹ̀ ṣá.
All right. Have a good day.
Ẹ jọ̀ọ́, kí lẹ sọ?
I said have a good day. Meeting long. Have a good day.
Okay, Uncle Sheyi man.
Everybody, bye.
I don't need any clarification. I do not owe them.
Sheyi man, ṣé ò sí? All right.
Mi ò owe wọn ní explanation, so kò kí n jọ èmi lójú. Anybody, ẹ má pity mi o. Ẹ jọ̀ọ́, ẹ má pity mi, ẹ má bà mí pity ẹ jọ̀ọ́ o.
One second. Kò sí nǹkan kan. Just that schedule me change. I'm doing a training, so I
Okay, ah, better. Fair enough, fair enough. Tó bá ti jẹ́ lórí ọ̀rọ̀ ṣẹ́ ni, fair enough. Ó ti tó. Oya, go on, go on.
Uncle Lati, ẹ̀kọ́ kan wà tí wọ́n máa ń pè ní ẹ̀kọ́ ìwà, and that is what Yorùbá, àwọn olóyìnbó máa ń pè ní psychology. Ẹ̀kọ́ ìwà, ṣe get? Ṣe rí, ó ní ìdí tí àwọn èèyàn fi máa ń wo àwọn ìwà tí wọ́n ń wù. Ẹ̀yin ẹ̀kọ́ ẹ, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń gbọ́ wa, gbogbo ẹ̀yin èèyàn tẹ́ ń wò wá, ẹ má kàn máa wò pé ẹni yìí wùwà nítorí pé ó fẹ́ wù. Ìdí wà fún wọ́n fi lélẹ̀. Àwọn researchers kan, àwọn kan wà tí wọ́n research nípa ìwà. So tẹ bá réyàn tó wùwà, bóyá ó wùwà òpònú lẹ́gbẹ̀ẹ́ yín tàbí ó wùwà gidi lẹ́gbẹ̀ẹ́ yín, ó ní ìdí tó fi wù ú, kò déédéé
Ó nídìí tó fi ó yá, hold on one fún mi one minute. Ó nídìí tó fi wò, ìwọ ló máa explain.
Yes.
Kid Boss, ọ̀rọ̀ ẹ ti sú mi.
Yes, sir.
Ọ̀rọ̀ ẹ ti sú mi.
Jerry, Kid Boss tó bá tiẹ̀ tó bá sọ pé Kid Boss ṣe nǹkan kan kọ ẹ̀gbin, mo lè
Máa
Hold on, please, please hold on jọ.
jà ń bẹ̀.
Ẹ ló mà.
Bàbá mi, ṣe wà? Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ṣe rí Kid Boss àtẹ̀yìn kò mọ àwọn nǹkan tó ń sọ lórí ọ̀rọ̀ yín nípa ọ̀rọ̀ Yomi. Àná, lady kan gbé arífá pásítọ̀ àbí nǹkan kan, ó gbé wọn platform kan lánàá. Ó ní Kid Boss kó wá face òun. Ó ní rich àbí rich, I don't know, ìyàwó Yomi. Ó ní òun àti Kid Boss pé wọ́n jà, wọ́n nọra wọn. Ó ní ìyàwó Yomi lọ disgrace Kid Boss. Ó ní Kid Boss wá face òun kó wá sọ fóun. I was like, why? Kí ló dé tẹ̀ people tẹ̀ ra àràbù? Because me, I know that irọ́ ló ń pa, ṣe get? So gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, Kid Boss kó máa debunk ẹ̀, because olóṣì làwọn people yẹn. Ó ṣe máa dé pé ìyàwó Yomi lọ Kid Boss, níbo ló ti mọ́ra wọn? Ṣe get? So Kid Boss ó ní láti debunk ẹ̀, nǹkan tí fẹ́ sọ nìyẹn.
Ok, ẹ ṣe. Now, ṣé wá rí ẹ̀kọ́ ìwà tí mò ń sọ? Èmi mo máa ń like
Ẹ̀kọ́ ìwà.
Ṣebí nǹkan tí mo fi sọ nìyẹn, ó fọ́ nìgan.
mo mọ̀ wípé Mo mọ̀ pé common sense ò common, Uncle Lati. Ní ìṣeré o. Ṣe rí àwọn tó bá fún ní common sense yẹn, wọn ò ní láti máa fi búyàn, wọ́n ní láti máa lò ó nítorí àwọn.
Ẹni tó kọ̀ wọlé yẹn yà tí kọ́kọ́ bẹ̀rẹ̀ pé mo gbọ́ yín jẹ́ kó bá kó bọ́ bẹ́ẹ̀ ṣe sọ pé kán sọ̀rọ̀ yẹn, bẹ́ẹ̀ ni ó yẹ kán sọ̀rọ̀ And it's part of the trending thing gẹ́gẹ́ tí wọ́n gbọ́dọ̀ sọ. Then ẹni tó kọ̀ ọ̀tàn sìn, alright, mo ti fẹ́ pè tẹ́tẹ́lẹ̀ bọ̀, mo kàn wọ́n pé kí n tún dákẹ́ because Kid Boss ò ní gbà. But ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Kid Boss ò ní gbà.
Mo ń gbọ́ program kan lánàá ṣẹ́rí àwọn
So gbẹ́kọ̀ọ́ Ilé Ifẹ̀ ni Kid Boss ń gbé.
Wọ́n ní Kid Boss wá sí kinní kan tó ń ṣe, rally kan tó ń ṣe.
No, bí wedding Ìyábọ̀ Òjó, ó wá síbi wedding Ìyábọ̀ Òjó ni.
No, wọ́n ní wọ́n wá sí rally kan, Yomi wà ń bẹ́ẹ̀.
Àwọn náà mo dẹ̀ ṣe sọ fún wọn pé kán parọ́ yẹn dáadáa, kán lò pé ó wá síbi wedding Ìyábọ̀ Òjó.
Ẹ sà, ẹ mọ̀dá láti ṣe rí inú justice, àràbù ti pọ̀ jù. Ṣé gbogbo nǹkan tó ń sọ nípa tẹ̀yìn òun ni kì í ṣàràbù ni? Èyí tó ń sọ̀rọ̀ bí ẹni tí díẹ̀ ti ya ẹ̀yẹ ìfẹ́ jẹ́ àbí kí ló fẹ́ jẹ́ àṣà àbí kí ló ń pè, òun náà á parọ́ oríṣiríṣiríṣiríṣi á sọ.
Generator, generator nìyẹn.
Ẹ̀yin lẹ ń lọ síbẹ̀, mi ò ń listen, èmi ò kì í mi ò rí wọn, mo ti block gbogbo wọn.
Òun náà ni mò ń sọ. Ṣé òyìnbó jẹ́ fatherland, ó jẹ́ kíní èdè abínibí wa ni?
Ìtorí ẹ̀ mo ṣe ń move.
Àwọn Chinese gan, wọ́n máa kọ́ àwọn ọmọ wọn ní èdè èyí kan wà ní Amẹ́ríkà. Àwọn Chinese tó wà lamẹ́ríkà, wọ́n ń sọ òyìnbó bí American.
Kò ní dáa fún English tó ayé English tó ń sọ máa bàjẹ́ ní God it will not be well with English tẹ́ ń sọ.
Kò ṣe kínní ṣe get nǹkan tí mò ń sọ. So but àwọn nǹkan kan wà tẹ̀sí ń wá tẹ wá ń debunk náà. Ẹ̀yin ti wà nínú fracas, ẹ mọ̀ pé àràbù ní gbogbo ẹ̀, ẹ ti mọ̀. But nǹkan tí mo tẹ́ láti sọ ni pé Kid Boss sì single, so anything tó bá sọ nípa relationship ẹ, àwọn kan ti do mọ́kànnà ìgbà kan, wọ́n tún sọ náà, wọ́n ní expander ilé Yomi, expander ní Yomi, kò sọ̀rọ̀ tó sọ tán. Àwọn tá a pera wa ní kíní wọn lọ jókòó sọ ọ̀dọ̀ MFM, wọn lọ ń ṣòṣì mẹ́ ṣẹgẹt. So Kid Boss need láti come out láti wá máa debunk àwọn nǹkan kan, especially when it comes to our relationship. Ṣé nǹkan tí mò ń sọ So she should just
Ó yé mi, ẹ ṣé gan.
Ẹ̀gbọ́n, Kid Boss má sọ̀rọ̀, Kid Boss má sọ̀rọ̀, ẹ jọ, Kid Boss ò lè sọ kankan.
Má sọ̀rọ̀.
Kid Boss ò lè defend àwọn ọ̀rọ̀ rádaràda yẹn, àwọn ọ̀rọ̀ yẹn ń rùn létí.
That's too low for my for my Ó ti low jù fọpọlọ mi kí ní lè ṣàlàyé ẹ̀ dáadáa.
It's too low, it's too low for her class. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
And in the process of me doing ṣàlàyé MC for you.
Ṣàlàyé. Wàá mọ èèyàn á máa sọ̀sọ́kùsọ.
You are knowing me, all right?
No, no, No.
So I don't owe anybody say, Uncle Lati, Uncle Lati, the only time tí mo máa feel pé àwọn èèyàn tí wọ́n ní wèrè gan tó ní tó rò pé ó ní monopoly of wèrè, tó lè ṣe wèrè fún yàn, tó lè fi RIP sórí picture ẹ̀ tí mo rò tí mo mọ̀ pé ó exist, ó ní ìgbà tí ó bá lè kó gbogbo àwọn tó fi RIP sórí picture wọn yẹn, kó wá kó wọn lójú ayé, kó wá yìnbọn pa wọn, kó wá sin wọn gangan. That's the only time tí mo máa sọ pé wèrè ni ẹ lóòótọ́, wèrè ẹ dẹ̀ dájú. Bọ́sẹ̀ rí fún èmi, ọgbà ni mí, Uncle Lati, educated ọgbà for that matter. I owe nobody an explanation. Ṣètúwárí another thing, if you said, if you tó bá sọ pé mo gbowó, wọ́n fà account mi gbowó, mo ti kọ́ yín lánàá bẹ́ẹ̀ ṣe máa lọ ṣe. Ṣùgbọ́n Uncle Lati, between you and I, owó tó wu èmi láti gbà, ó ní irú owó tẹ́ máa gbé mi dọ́dọ̀ EFCC, tí EFCC máa ṣèkì èmi o.
Irú 100 million tá a donate fún bàbá.
Uncle Lati, Tí EFCC máa sọ pé ìwọ ọmọ yìí Ó gbìyànjú o.
Wọ́n gan gbìyànjú.
Irú owó bàbá Kid Boss, irú owó bàbá.
1 million one ò ní ra wọn orí mi o. Uncle Lati, aláyé ni mí láyé tèmi o.
Wàá gbà.
Ẹ jẹ́ kó wà bẹ́ẹ̀ yẹn o.
Wàá gbà.
Uncle Lati tó ń ṣeré o. Àti ìdíbẹ̀ o.
Owó àwọn Kàṣóńgò ló ń sọ yìí, owó àwọn Kàṣóńgò.
Àti ìdébẹ̀ o.
Kàṣóńgò yéye.
Wàá gba
Àti ìdébẹ̀ o, but à ń lọ With zero With zero bad record.
top knuckle. Má fọ́. Ó ti léfò tán, ó ní ó ti jẹ́ kán mọ̀.
With zero bad record, bring it on. I owe nobody an explanation. I am not a do or die fan of anything because I know nothing is permanent, not even this present moment. Ilé ọkọ yẹn, ọmọ yẹn, gbogbo ẹ̀ yẹn, kò sí nǹkan kan tó permanent ńbẹ̀. Ṣé get? Ẹni tí mò ń fẹ́ mi ń wò wá is a sweet soul, handsome, cute guy. Aláyé ńlá ni, Understand me, and that is what I need. I do not need your validation. Pọ̀ mi ò need validation anybody. I owe nobody an explanation. Just let me do me, because I know I am not an ordinary being. Ṣé get? Ọlọ́run ò dẹ̀ dá mi lásán, ó ní ìdí tó fi dá mi. Ẹ̀hẹ́, so ẹ má fi mí wé wọn nítorí pé ọ̀tọ̀ọ̀tọ̀ láàrin wa. Ṣé get? Thank you, Uncle Ati, mo appreciate yín.
Too much, my dear sister.
Mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ìwà.
Ẹ ní sùúrù.
Ẹ Abirose, ẹ jọ̀ọ́ máa tẹ́ bá ti sọ̀rọ̀ tán, mo fẹ́ ká sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ ìwà, that is psychology. Ìdí tí àwọn èèyàn fi ń wu àwọn ìwà tó ń wù, kí ló fà á tí wọ́n fi nǹkan kan ló máa always fà á o. Even ọ̀rọ̀ ọmọ tẹ́ ń sọ yìí, Bella yìí, ó nídìí o. So we'll talk about it later. Thank you. Abirose, let's have you.
Yeah. Key boss, I so much love you with your speech this morning. Much love, and I'm blowing you kiss right now. Mwah, mwah, mwah. In fact, that's the reason why mo ṣe wá sókè. I don't want you.
Honestly, well said.
I don't want you to talk too much.
Well said, boss. Well said.
For a sensible person, ní àárọ̀ yìí, ẹ jẹ́ ká mọ̀ kankan. If you know most of these people, wọ́n máa ń ra àràbù. Please, we should stay away from it. Ẹni tó bá máa believe, believe it. Ẹni tó bá lè believe, just let go. Àwa náà, ẹ jẹ́ ká help mental health ara wa. As long as we know these platforms are aláràbù ni wọ́n. So ẹ gbọ́, ẹ ṣe gbígbọ́ bí aláìgbọ́.
Ẹ tí ó bá sí ẹ̀yin tẹ́ máa ń sọ̀rọ̀ wọn, èmi ò mọ̀ bóyá exist.
Understand.
Mo ti block wọn.
I understand.
Mi ò rí gbogbo shenanigans èmi ò kí ń rí.
Bẹ́ẹ̀ ni, Because most wọn, àràbù wọn ti pọ̀ jù. So ẹ jẹ́ ká ṣe gbígbọ́ bí aláìgbọ́, ẹ jẹ́ ká wò wọ́n bí ẹni tí ò rí wọn. Ẹnìyẹn gan ló máa tún dùn wọ́n jù. So let them say, let them continue with their talk of shenanigans talk tó ń sọ. So ẹ má jẹ́ ká listen. So I'm so happy because I was thinking maybe you're going to talk, and that's the reason why mo ṣe sáré send this kini request pé, ah, then stop o, my dear sister, ẹ pọ̀ ju gbogbo eléyìí lọ. Don't even talk too much. I love this morning. It's okay, let them say anything. Love you so much.
Abirose.
Yeah.
Abirose. Gram Abiroya, sorry.
Abiroya, Abiroya, Abiroya.
Gram mélòó ní 1 million máa rà tẹ́ mọ̀ báyìí? Ṣó tó 10 gram?
Ah, hey, ìyẹn lèmi ò lè sọ o.
Ṣówó wà nìyẹn.
Àbí o, ẹ gbà mí o.
160,000 per gram. Iṣẹ́ ayé nìyẹn náà.
Can you imagine? Ọlọ́run. So ẹ jẹ́ ká move on, bọ́dà láti ẹ mo inú tí ẹ ń bí èmi láàárọ̀ yìí because ìgbà tí mò ń sọ̀rọ̀ mo rí, I will go to that your topic, kí boss, ẹ má bínú. Mo rí Sammy Jojo, and then with all this talk, and it really hurts me because ìgbà tó dé, we embrace him, we love him with everything, and at the end of the day, tó bá ní ẹja ló máa somi jiná àbí báwo lọ ṣe máa ń pèwé Yorùbá yẹn, máa ní irọ́ ni. It is unfair. No matter anything, ìwọ àti Mr. Yomi, ó ní ibi tẹjọ wà, ó ní àwọn èèyàn dẹ̀ ń wò wá gbogbo ìgbà yẹn. And then again, Sam Jojo, and you are not helpful, seriously. I won't say much, but I'm so disappointed.
Ẹ fi ọ̀rọ̀ Sami Jojo sílẹ̀.
Ah, mo ti feel about that láti, but I'm saying my heart. I'm telling you, ó dùn mí gan, but it's okay. We'll move on, but you know.
Bàálàtì, Bàálàtì, tẹ bá lọ sórí péjì Papariano, ẹ máa rí kọfí ń bẹ̀, kọfí ń jó gàlàlà lọ́wọ́ ni o. Ó ń jó gàlàlà báyìí báyìí, ó tún sọ pé "Gift me, gift me", ó tún pàtẹ́wọ́.
The topic, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká take it serious because ó máa help wa. Ẹ àkànní déédéé máa wò pé ẹni yìí ń hùwà báyìí, pé bóyá nítorí ó hate mi ni àbí nítorí ó like mi ló ṣe ń wúrúwà báyìí. I'm telling you, ìdí wà fún gbogbo ìwà tẹ́dà bá ń wù lọ́wọ́lọ́wọ́ àti later. Ẹ̀kọ́ ìwà tí mo sọ lẹ́ẹ̀kan yẹn, I will use this Yomi Supreme Sami Jojo case as a issue, as a case study. Ṣe rí, Uncle Lati, tí n bá sọ fún yín wípé o lè ní tí mo fún yín níbi 5-10 minutes kẹ́ ẹ fi defend ara yín, kó wá jẹ́ pé next thing tẹ́ máa sọ fún mi ni pé aṣẹ́wó nìwọ náà. Uncle Lati, there is a reason behind nǹkan tẹ́ sọ. You didn't just say it. Ẹ ti shift ìdí tí mo fi pè yín ní olè, ẹ ti shift ẹ padà fẹ́mi, ẹ ti dá padà fún mi immediately. Normally, kò kí ń ṣe pé ó yẹ kẹ́ ẹ dá padà fún mi, ṣé ló yẹ kẹ́ ẹ kọ́kọ́ sọ fún mi pé wá, kílè tó sọ fún mi pé olè ní mí, báwo ni mo jẹ lólè, níbo mo ti yẹ lólè, ṣàlàyé ibẹ̀ yẹn, jẹ́ kó tán, kó o wá pè mí bóyá bíi 3-4 days pé ṣé o mọ̀ pàṣẹwó dẹ̀ níwọ náà.
You understand? But you see the reason why the likes of Sammy Jojo are doing what they are doing ni wípé wọ́n fẹ́ attack Yomi nítorí pé wọ́n rí pé nǹkan tó ṣẹlẹ̀ ò right. Ọjọ́ tí mummy yẹn wá síbí, mo béèrè lọ́wọ́ wọn pé, "Mummy, ṣé inú yín dùn bẹ́ẹ̀ ṣe pẹ̀lú nǹkan tẹ́ ṣe yìí? Are you really happy with you having conversations with this guy, King White?" And she said no. Mi ò lè gbàgbé o, because ó dàbẹ̀ ni pé gbogbo wa a really rántí. She said no on this platform. It was later.
Ẹ jọ̀ọ́, my lady, Kid Boss, mommy wo lẹ ń sọ o, so that I can be on the same page.
Supreme, Supreme, Supreme.
Okay, she had a conversation with Mr. White.
Yes.
Ah.
Ṣé
Ó wà pẹ́ ṣẹ̀ ní ònú justice yìí.
Mi ò ní ẹ mọ̀ mí, àjọ àlọ́jọ́ AJ ni mo ṣe exam, ni mo ṣẹ̀ṣẹ̀ parí exam mi ni, so tí má ti ṣe Mi tí wà mo ṣẹ̀ṣẹ̀ padà ní last week ní ọ̀rọ̀ oníhòòhò ẹ̀hẹ́.
Ẹ tí wàá updated ni.
Ẹ mọ̀ pé ọ̀dọ̀ yín náà ni máa wà bí kí n wà lọ́dọ̀ Papariano, so.
All right.
Okay, I will just paraphrase it. Mr. Uncle Yomi was here last week. Wọ́n show wa ní chat.
Thank you, ma.
Wọ́n show wa ní chat. Wọ́n ní pé wọ́n ṣe phone forensic. So wọ́n show chat yẹn between King White and Temi's platform. King White and I think Wunmi, King White and Supreme. All right. So ìyí tí ó tó attract the justice seeker náà ní ti Supreme yẹn, because wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Right. So everybody, different reactions pé, "Ah, why Supreme? Kí ló dé tí ó fi máa jẹ́ Supreme? Kò yẹ kó jẹ́ bẹ́ẹ̀," and all that. Wọ́n wá wá sókè. So she came up and she was given time to talk, but according to her, she said we didn't give her time. That's beautiful. Now, ìgbà tí a béèrè lọ́wọ́ wọn bí pé tèmi béèrè lọ́wọ́ wọn pé, "Do you think you are in a mess for chatting with King White?" Wọ́n dẹ̀ ní yes, àwọn ò like nǹkan táwọn ṣe. Ìgbà tó wá di alẹ́ or maybe later, táwọn èèyàn ti pè wọ́n lọ́tún lọ́sì, she had to change her words. That's not a problem. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ kí gbogbo ẹ̀yin justice seeker yìí mọ̀ ni pé nínú ẹ̀kọ́ ìwà tí mò ń sọ earlier, ṣe rí, ta bá ti mọ ẹ̀ṣẹ̀ wa lẹ́ṣẹ̀, kò ní jẹ́ ká máa pẹ́ lórí ìkúnlẹ̀. Tí ọ̀rọ̀ yẹn tí Supreme bó ṣe sọ pé òun ò like nǹkan tó ń ṣe yẹn, ó ti show pé there was a sign of guilt, either we like it or not, in her. Alright, now pé wọ́n wá lọ ń pele àwọn Sami Jojo, wọ́n wá kó gbogbo evidences síta yẹn, wọ́n lè ṣe, ṣùgbọ́n kò yẹ kó jẹ́ ń sìn. Ibi tí èmi ò nǹkan tí èmi ò like nínú nǹkan tí wọ́n ṣe nìyẹn. Yomi ò jábọ́ látọ̀run. Mo fẹ́ kí gbogbo wa mọ kínní. Ó likely tẹ́yìn àtẹ̀yàn bá jọ ṣe business, mo fẹ́ kó fowó ìṣe nǹkan kan, tó o bá fi ṣe, ó lẹ́tọ̀ọ́ láti pè sí ọ̀dà. Àmọ́ ṣá, kì í ṣègbà tí wọ́n bá sọ pé o ṣe nǹkan kan ni wọ́n náà wá di nǹkan míì mú, kò ní jẹ́ ká rójú tó ọ̀rọ̀. I kept saying this thing all the time. You can carry your camera, ring light, set it for Yomi. Ẹ sọ fún pé, okay, nǹkan báyìí ni Yomi ṣe, kí gbogbo ayé bá yín bú Yomi. Kò kì í ṣe pé ńgbà tí wọ́n gbé àṣírí yín síta, Supreme, kì í ṣe pé gbà tó sọ pé ẹ ṣe nǹkan tí ẹ lè clarify ẹ̀ ni ẹ wá mú àtàmú lẹ wá bẹ̀rẹ̀ láti ọ̀rọ̀ owó. Ṣé owó, anybody ò mọ̀ pé owó wà involved initially? You made us know eventually. So that is why I'm telling you that there is always reason for doing something. What she did is a total, I will keep saying it, defense mechanism. Kò sí nǹkan tí wọ́n fẹ́ fi sọ. Tó bá wù yín, Sami Jojo.
Boss, ẹ jọ̀ọ́ máa yá mi, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ṣẹ́rí Supreme tẹ́ ń sọ yìí, àwọn tó gbé justice sórí nìyẹn o. Àwọn tó jẹ́ pé gbogbo nǹkan tó ní lọ́gbélẹ̀ sórí justice.
Ẹ ní sùúrù náà, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó
Ẹ má bínú, because ó yà mí lẹ́nu pé sọ pé ó bá White sọ̀rọ̀ o. Ah, Ọlọ́run má jẹ́ ká rí.
Tẹ́ bá wà o.
Madam Sharon, Madam Sharon,
Ẹ wo bí ọ̀rọ̀ Supreme gan, ẹ sọ, ẹ stop ọ̀rọ̀ Supreme.
Madam Sharon, ẹ mọ̀ kan, Supreme tẹ́ ń sọ, kò sẹ́ni tó sọ pé wọ́n ń ṣèyàn tí ò dáa. Wọn ò dẹ̀ sọ pé wọ́n support justice for Mohbad, but nǹkan tí kí boss try láti sọ láàrin yìí ni pé ìgbà tí chat yẹn jáde, like àwọn gangan
Platforms kan wà tó jẹ́ pé wọ́n máa ń cut bíi Faboni. Bóyá kẹ́ ẹ kọ́kọ́ lọ sórí àwọn yẹn, ẹ lọ wo àwọn short short clips bíi Insider Backup, Wọ́n máa fún yín ní insight of what is going on, right? Ṣe rí bí ó ṣe bó ṣe jọ yín
Ẹ jọ̀ọ́ máa ṣe tá bá lè send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́.
Okay, I will, ó dà, máa bá yín send ẹ̀, kò sí problem.
Màá follow yín, kẹ́yìn náà follow mi, ẹ jọ̀ọ́. Bó ṣẹ̀ṣẹ̀ dé padà ní Ẹ jọ̀ọ́, ẹ ṣé, ẹ ṣé mà.
Okay ma. Ṣe rí bó ṣe jọ yín lójú bẹ́ẹ̀ ni. But ah, castigate anybody.
Ẹ jẹ́ ká follow nǹkan tí Mr. Lati sọ, ẹ má jẹ́ ká sọ̀rọ̀ lórí ẹ̀ jù.
Kò sí fún wa láti judge any of them. Àwọn èèyàn tí wọ́n ń gbé sẹ́gbẹ̀ẹ́, àwọn ló ń àwọn ló ń kó bá a ní issue pẹ̀lú wọn.
Mi ò ní issue Kí King White sọ̀rọ̀, kò kàn mí.
Kò kànyàn. According to wa, wọ́n láwọn wá research, àwọn fẹ́